Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you will be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Fún ẹ torí pé o ti believe wípé o gbọ́ Yorùbá, o lè máa pòwe oríṣiríṣi, o lè máa ṣe àwọn àpamọ̀, àwọn ọ̀rọ̀ àpamọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ àpamọ̀, àwọn ọ̀rọ̀ àkàwé ọ̀rọ̀ tí Yorùbá máa ń ṣe yẹn, kó wá máa ṣe lé mi lórí, kó rò pé bóyá mi ní dá ẹ lóhùn. Tẹ́ni, Tẹ́ni ọmọ ológo, èmi máa dá ẹ lóhùn, mo máa dá ẹ lóhùn, torí pé èmi kọ́ ni mo wá bá ẹ sórí. O gbọ́ nǹkan tó sọ ń sìn, ó láwọn kan wọ́n máa ṣẹ́ ẹ́ wípé ńgbà tí wọ́n bá wá tó ti pé ìyẹn ò ní pé kẹ́ má jọ ṣe mọ́ o, ìyẹn ò ní pé kẹ́ má jọ ṣe kinní kan o, ẹ má máa jọ ṣe o, ẹ má máa jọ bára yín sọ̀rọ̀, ṣùgbọ́n kò ní tọ́nú ẹ. Tẹ́ni, ìwọ ló ní problem, ìwọ ló ń kó bára ẹ. Tẹ́ni, ìwọ ló ń kó bára ẹ, ìwọ ló ń kó bára ẹ. Ìgbà tèmi àti ẹ tajọ ní gbàgbós kọjá, èmi fún ara mi mo tún wá bá ẹ. Tẹ́ni, èmi ni mo wá bá ẹ, àbí ta ló wá bá ẹ? Èmi ni mo wá bá ẹ tí mo dẹ̀ make peace pẹ̀lú ẹ. Nísìnyí òun sọ pé kò tán nínú ẹ, ó tán nínú ẹ, kò tán nínú ẹ, alala ńláńlá, kò kàn mí. I don't care, I don't care. Nǹkan tọ́nà ní pé kí n ṣe pé kí n free mind mi, pé kí n fi tẹ́ nílẹ̀, pé kí n má bàjá mọ́, pé ká wà in good order. Mo dẹ̀ wá bẹ́ẹ̀, mo dẹ̀ ń ṣe normally, normal normal. So àṣé bí mo ṣe wá sọ́dọ̀ ẹ̀yìn, àṣé kò tẹ́ ẹ lọ́rùn, àṣé inú ẹ̀ ò dùn sí mi, inú ẹ̀ ò yọ sí mi. Abaniláyé jẹ́ ni, abaniláyọ̀ jẹ́ ni ẹ. Tẹ́ni, Tẹ́ni ọmọ oníkanra, ìkanra ló bá dé. Kí ló dé tó fi divert, tó fi transfer aggression sí mi? Tẹ́ni, ṣé mi mo kó bá ẹ? Tẹ́ni, ṣé mi mo ní kó lọ múlé sí Arabo country ní? Tẹ́ni, ṣé mi mo kó bá ẹ ní? Gbogbo nǹkan nílé ayé kò ju pé èmi o, èmi ń make owó, èmi ń ṣe gbá o. Táǹgọ̀ pọ̀ tẹ̀ sọ pé mò ń gba owó, because tẹ́lẹ̀ o máa ń sọ ní sọ wípé bóyá mò ń gba owó níbì kan, pé mò ń gba owó ní orí Justice for Mohbad yìí. Tẹ́ni ọmọ ológo, get yourself educated. Go and educate yourself. Èló ni TikTok ń san? Nígbà tẹ́ pé wọ́n ní ẹni tí ò bá nírú ẹni kò lè mọyì ẹni, torí pé o ò nírú mi, torí wípé kí ni o ò ní kò ẹ ní country tó wà, báwo ni wàá ṣe lè access bí monetization bó ti ṣe ń go on, bó ti ṣe ń go on lórí TikTok? O ò lè mọ̀, o ò lè mọ̀, torí wípé kí ni, o wà ní inú agbami ayé. Ibẹ̀ nìwọ wà tó jẹ́ wípé TikTok ń bínú sí, TikTok ń bínú sí ìlú tó lọ yẹn, tó ń gbé yẹn. Kí ló kàn mí? Alala ńláńlá, o gbé ní ìlú àràbò, kí ló kí wá ní ti tèmi bẹ̀? Ṣebí ibẹ̀ ni wọ́n, ibi orí dání sí là ń gbé, ibi orí dání sí là ń gbé. Ṣé mi ní TikTok ní nǹkan tí Adénìkẹ́, nǹkan tó ṣe kù, ìwọ tún gbé nǹkan tádénìkẹ́ ṣe, tó ṣe ṣe ṣe, tó tẹ́ sí orí ẹ̀ pa, orí Adénìkẹ́, orí Adénìkẹ́ pa sí. Adénìkẹ́, mo mọ̀ pé wàá máa fi fake profile wò mí o. Èmi náà máa create fake profile tí mo máa fi wọnú ìyá ẹ̀ wá. Adénìkẹ́, mo máa create fake profile tí mo máa fi wọnú ìyá ẹ̀ wá, torí o ti block mi, gbogbo account mi, kò síbi tí mo ti lè rí ẹ wò. Èmi náà máa lọ ní fake profile tí màá máa fi gun ẹṣin wá sí ilé ìyá ẹ̀, ìwà Adénìkẹ́. Nǹkan tí Adénìkẹ́ ṣe ṣe ṣe, tádénìkẹ́ tẹ́ sí, tí Papariano, Papa Bingo tó ṣe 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 ṣe, tó tẹ́ sí, ìwọ náà tẹ́rí sí. Ó mà nílé ìwò tó ṣòmọ́ pé ara wa sensitive jura wọn lọ. Ara wa ó yí ṣọ́ra. Ara ti tèmi, ara mi yí bóbó. Tó bá ń gbọ́ ara elephant, ṣé o ti fi ọwọ́ kan skin elephant rí? Ṣé o ti fọwọ́ kan skin elephant rí? Bí skin mi ṣe rí nìyẹn, ó thick. How many, oh, how many layers tí skin mi ní Tẹ́ni? Oh, how many layers tó ní ni?
Ìwọ rò pé bóyá o lè subject mi to bully. O lé mi o pẹ́pẹ́sẹ́ o. Èmi o, tèmi ò bá dórí social media, mi ò lè jẹun. Tí mi ò bá dórí social media, mi ò lè fọ́mọ lóúnjẹ. Àtẹ́ní ó bà yá ẹ, ó bà ìyá ẹ, kórógbá mọ́ ẹ lẹ́nu àbáná ṣe ń sọ. Ìwọ, kí ni mo ṣe tí mo fi kó bá ẹ, Tẹ́ní? Kí ni mo ṣe tó fi ń sọ̀rọ̀ ẹ̀ gan ẹ́? Onílara ni ẹ́, ó wulẹ̀ lára, wàá lára kú ni, Tẹ́ní, wàá lára kú ni. Kí ni mo ṣe fún ẹ? Ó wá gbé mi, ó bẹ̀rẹ̀ sí ní fi mí hánu, ó bẹ̀rẹ̀ sí ní fi mí lánu ní orí kíní ẹ̀. Kí ni mo ṣe fún ẹ ẹ́? Kí ni mo ṣe fún ẹ, Tẹ́ní? Kí ló dé tó fi ń lára mi? Kí ló dé tó fi ń bayé mi jẹ́ lórí orí platform ẹ? Kí ló dé? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ, Tẹ́ní ẹ́? Tẹ́ní onílara, kí ni nǹkan tí mo ṣe fẹ́? Kí ni mo gbà lọ́wọ́ ẹ? Torí mo pẹ́ ẹ́ lẹ̀ tó o, Tẹ́ní, mo pẹ́ ẹ́ lẹ̀ tó. Mo ní mi ò fẹ́ wá fún Tẹ́ní. Ẹ má dárúkọ Tẹ́ní, ẹ jọ̀ọ́, ẹ filẹ̀, ẹ fi Tẹ́ní lẹ̀ o. Mo ní ẹ má dárúkọ Tẹ́ní o. Ó wá gbé mi hánu toró ń gbèjà Kàrímọ́. Ó wá gbé mi hánu, wá ń gang fight against me. Let me tell you, I don't need anybody to fight for me o. Èmi lèmi máa dì pẹ̀lú ẹ seriously, máa dì pẹ̀lú ẹ. Sórí ara wa yíjọ ara wa lọ. Ò bá àbúmi dọ̀là mẹ́ta, tí mo bá fẹ́ dẹ́ lóun, máa fún ẹ jẹ gidi tó máa dùn ẹ́. Tí mi ò bá fẹ́ dẹ́ lóun, kò lè, mi ò lè wọ depression. Ìwọ ni ìwọ ló máa ń wọ depression, ìwọ ló máa ń ké, ìwọ ló máa ń wọ depression. Ní depression ìsọnù, ó ní depression ìsọnù. Èmi ò lè wọ depression, gbàgbé ẹ̀, gbàgbé, mi ò lè wọ depression. Tẹ́ni, ṣó o ti gbọ́ pé ọ̀fẹ́ ni medication bíbà? Ṣó o ti gbọ́? Ṣó o gbọ́ pọ̀fẹ́ òun làwa ń treat ara wa ń bíbà? Tí mo bá fẹ́ lọ check pé ṣé ẹjẹ́ lọ wò BP mi, ṣé Tẹ́ni ti jẹ́ kó rise, ọ̀fẹ́, máa lọ síbẹ̀ lọ́la lọ́la, máa lọ bẹ̀, máa lọ check ẹ̀ wípé àbí blood pressure mi, ẹjẹ́ ń wò bóyá Tẹ́ni ti jẹ́ kó lọ sókè. Máa lọ síbẹ̀ lọ́fẹ̀ẹ́ nígbàlà, ọ̀fẹ́ níwòsàn. Country tí mò ń gbé nìyẹn. Orí ló dá mi síbí, kì í ṣèèyàn. Orí ló gbé mi débẹ̀, orí ló dá mi síbí, kì í ṣèèyàn. Kí ló dé? Kí ni wọ́n pè mí fún? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, Papa Bingo? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, àfín? Kí ló ṣẹlẹ̀? Ó ti bú mi tán, ó ti bú mi tán, àbí? Kí nìkan tí mo kí mo ṣe, kí mo gbà lọ́wọ́ ẹ? Fi mí lẹ̀, mò ń dì pẹ̀lú Tẹ́ní lọ́wọ́ jọ, torí ọlọ́, mò ń dì pẹ̀lú Tẹ́ní. Má dẹ̀ ti ń dì pẹ̀lú èèyàn, wàá fi mí lẹ̀, màá gbádùn ara mi. Ṣó ti yẹ?
Àwọn tó pa Mohbad.
Ṣé o wá síbí wá bú mi ni? Ṣé o mọ̀ pé mi mo accept?
Pa Mohbad.
Ẹ.
Àwọn tó dídì pa Mohbad, ẹ fi wọ́n sílẹ̀, ẹ lọ ń bára yín.
Ìwọ ló jẹ́ fi wọ́n sílẹ̀, ìwọ àtàwọn tẹ̀ náà. Kò sí problem, kò sí, jẹ́ kó máa gbádùn. Ṣe ó ti ta ti drag wọn, ó ti pẹ́.
Ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe ṣá.
Àmọ́ No, àmọ́.
Sọ pé ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe. Dídì pa Mohbad, ẹ fi wọ́n sílẹ̀.
Àmọ́.
Ní àwọn tó ti ń jà fún just for Mohbad.
Wo, Papariano, máa lọ, máa lọ, èmi máa di máa cut ẹ o.
Ṣé Wùnmí rán yín níṣẹ́ ni?
Máa cut.
Wùnmí rán gbogbo yín níṣẹ́?
Máa cut ẹ o, máa cut ẹ o.
Rán yín níṣẹ́ ni?
Máa cut ẹ o.
Mo bèrè, ṣé Wùnmí ló rán ẹ níṣẹ́?
Ẹ òun ló rán mi iṣẹ́.
Sọ fún ọ̀gá ẹ, lọ sọ fún Wùnmí.
Ẹ.
Lọ sọ fún Wùnmí pé o ò bá wa lé, tó bá jẹ́ Wùnmí ló sanwó fún ẹ, ló rán ẹ níṣẹ́.
Àwẹ̀ já, wo, já dànù, kó kúrò ń bíbá fún mi jà.
Tó ṣẹ lọ́rùn, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n rìn for free.
Ibo ni?
Wọ́n rìn for free.
Wo, Papariano, lọ wábi jókòó sí, má fi kíní ẹ.
Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kí ló ṣe yín? Kí ló dé? Ṣé wọ́n fi ṣe gbogbo yín ni?
Crying more than the bereaved.
Ṣé wọ́n fi ṣe yín pa?
Ibo ni kíní gan wà? Ìráyè ibo.
Níbo ni kíni wà? Níbo ni kíni wà? Ó dàbọ̀. Mo kàn wá sọ fún ẹni o, ìkìlọ̀ ni o. Ìkìlọ̀ ni.
Elé ò gbádùn.
Wàá jẹ́ wò. Orí à pé ṣebí o fẹ́ gbọ́ràn ni. By fire by force. Wàá gbọ́ràn.
Orí ẹ̀ ti dàrú.
Ìkìlọ̀ ni mo wá fún yìí.
Orí ẹ̀ ti yí, orí ẹ̀ ti dàrú. Apọ́n tó bọ, apọ́n tó bọ, orí ẹ̀ ti yí.
Ìkìlọ̀. Bàbá ẹ ni mo wá fún ní ìkìlọ̀.
Olóṣò lórí, olóṣò lórí burúkú, olòṣì, olòṣì, apọ́n tó bọ, apọ́n tó bọ.
Ààfin alátọwọ́dá, olóṣò lórí burúkú. Ìyá ẹ̀ mo máa fi ìyá ẹ̀ máa fi pawó. Mo ti ṣó mọ̀ pé mo ti fi ẹ́ pawó rí? Ṣó o mọ̀ bẹ́ẹ̀? Ṣó o mọ̀ pé mo ti fi ìyá ẹ̀ pawó? Ṣó o mọ̀ bẹ́ẹ̀ pé mo ti fi ìyá ẹ̀ pawó? Mi ò dẹ̀ ready fún ẹ. Bá ready fún ẹ, màá tún fi ìyá ẹ̀, màá tún fi pawó. Orí ẹ̀ sórí ọpọlọ ẹ̀ mo máa fi pa owó. O ò tí mọ̀ kankan. Olóṣò lórí, olóṣò lórí burúkú. Ibo ni kíní bí mo ṣe máa ṣe cut co-host wèrè yìí? Ibo ló wà gan-an? Olóṣì, ò ní ṣe oríire, ò ní ṣe oríire. Olè tó wá, ó wá fi okú Mohbad, ó wá fi pa owó. Ó wá ní ẹ pẹ́pẹ́sẹ́ o, àwọn àràbò kan ló wá ń fò lówó o, àwọn ló wá ń fò ní, àwọn ló wá ń fò ní lion o, àwọn àràbò ló wá ń fò ní lion. Olóṣì, olè, ọmọ olè, jàgùdà, thief, olè ní ẹ. Àwọn ló fò ní lion o. Látijọ́ ìwọ̀n ò fún ẹ ní lion, wọn ò máa fún wèrè lion. Olóṣì, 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 ọmọ òòṣà pọ́n tó bọ, apọ́n tó bọ, elébi. Gírímù tẹ̀tẹ̀, ọ̀ngírímù tẹ̀tẹ̀, olòṣó lórí burúkú, ọmọ òṣì. Ẹkún dayọ̀, ẹkún ẹ̀ máa sórí ẹkún ẹ̀ wàá máa sun, ẹkún yẹn wàá máa sun lọ ni. Ẹkún ẹ̀ ò ní dayọ̀ nílé ayé ẹ̀, ẹkún ẹ̀ kò ní dayọ̀. Ọmọ olè, ọmọ jàgùdà, olóṣò lórí burúkú. Ó gbé PS. Ó pọn PS, PS jábọ́ lọ́wọ́ ẹ. Ó pọn Larry, Larry jábọ́ lọ́wọ́ ẹ. Kò sẹ́ni tó pọ̀n tí leak out ńgbà yẹn, ó máa parọ́. Àwọn èèyàn máa ju lion sí. Olóṣò lórí burúkú. Látìgbà yẹn ń sìn wọn mà kò máa sẹ́ni tó fún ní lion. Mò ń gbà ẹ, àwọn àràbù yẹn, àwọn àràbù yẹn ló wá ń fò ní, àwọn àràbò ló wá ń fò ní lion, àwọn àràbò. Ìwọ ń sọ bíbá ń sìn, òun confess ẹ, ó ní pé torí wípé ó ní pé ẹ ipe ẹ lè máa jọ ṣe o, ẹ lè máa jọ ṣe o. Ṣòro pé mi mọ̀ pé mi nìwọ ń bá wí ni. Ó ní ẹ lè jọ máa jọ ṣe o, ṣùgbọ́n kí náà má yọ sí i. Sórí náà tí ò yọ yẹn, inú yẹn ló máa torí pé onílara, onílara ọmọ ni ẹ́, òun lára, onílara, onílara ò ráyé wá, onílara kò rí ayé wá, onílara ó máa parẹ́ last ni. Torí wàá fẹ́ dàbẹ́ mi, wàá fẹ́ dàbẹ́ mi. Ẹ́ ó níbi tán bá ti ń ṣe gbàgbó síbẹ̀ lèmi máa ń like pé ó rí pò tiẹ̀ pọ́n rẹ̀ lé gan ṣá, ó rí pò pọ́n. Kí ló fi rẹ̀ pè tẹ́ni? Kí ló fi rẹ̀ pè? Ó ní pé torí pé ìwọ ti wá sí live tèmi ní views mi tó ṣe skyrocket. Ìwọ ni wọ́n máa wá, ìwọ ni wọ́n máa wá pé ìwọ o máa ń so monitor views gan. Èmi ò kí monitor views, mi ò kí monitor views. Ṣé o rí ọpọlọ ẹ tí ò pé yẹn ní sẹ́? Èmi máa finger ọpọlọ ẹ, ọpọlọ ẹ ó máa pé, ọpọlọ ẹ ó máa pé. Ṣó ti yẹ? Ológun àná ni ẹ. Gbogbo tí Yorùbá Nation tó lọ ń ṣe, ìwọ náà ló dá Yorùbá Nation rú. Tẹ́ni, ìwọ ló dá Yorùbá Nation, ìwọ ló dàrú.
Màdàrú ni ẹ, ò sí níbi tí nǹkan ti dáa. Kí ló tún ṣe network tó ń ṣe bálabàla òṣì báyìí? Ò kì í sí níbi tí nǹkan ti dáa. Ó máa ń ba nǹkan jẹ́ ni, ó máa ń ba nǹkan jẹ́ ni. Ó máa ń fẹ́ pé kó jẹ́ number one. Tẹ́ni ọmọ ológo, ó máa ń fẹ́ pé kó máa gba first. Ó máa ń fẹ́ kó máa hail ẹ bọ́n ṣe ń hail ẹ ní orí iṣẹ́ ẹ lánàá. Ó máa ń fẹ́ kó máa hail ẹ. Kí ló fẹ́ fi ṣe, Tẹ́ni? Kí ló fẹ́ fi hailing? Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? Instigator, instigator ní ẹ́. Bó ṣe bú Latisne, ó bu títí títí tó rọmi sí díẹ̀, ó bu títí títí tó rọmi sí díẹ̀, ó pè ló lè, ó bá mi jà, ó lé mi ò máa bú Latisne, ó ní mi ò bu, olólè ni o, ó lé mi ò bu, ó ní mi ò bú Latisne, olólè. Lánàá ń sìn kọ́ ló sọ pé ẹ olórí ẹbí yín o, olórí ẹbí yín o. Instigator ni ẹ́, ó máa ń lara. Mo dẹ̀ mọ̀ pé views Latisne ló ń lara ẹ̀. Ó ti lè lára jù, ó ti lè lára jù. Views Latisne ló tún ti ń lara yẹn. Òun lara Latisne, kò sẹ́ni tó kì í lara. Ògo àná ló ń lò, ògo àná. Tẹ́ni àná ni wọ́n mọ̀, Tẹ́ni present kò sí. You are ogoless. Ògo ẹ ti ṣá málámálá torí pé wọ́n rí i pé ò dáa, ò dáa. Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé ò dáa, pé ò dáa. Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé ò dáa. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Lẹ́yìn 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 lẹ́ ó pàdé wá o. Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé ò dáa. Tẹ́ni, wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé ò dáa, pé ò dáa. Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé ò dáa. Gang fighting ba yí ẹ jẹ́. Gang fighting ó ba yí ẹ jẹ́. Nǹkan tó ṣe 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 ní Facebook tó ń fi orò lé ẹ dànù. Wọ́n ní wọ́n lé ẹ dànù. Wọ́n ní ìyá Esabod, Esabod, wọ́n ló lé ẹ dànù. Wọ́n ní Esabod, wọ́n ló fi orò lé ẹ. Wọ́n náà lé ẹ sígbó, wọ́n náà lé ẹ sígbó. Wò ó, ṣé Cairo náà ti lù ẹ́? Wọ́n ní àlùkù Cairo ní ẹ sórí ibi tó wà yẹn. Wọ́n máa lù ẹ́, wọ́n máa fọ́ etí ẹ̀. Wàá kàn ṣàdédé fọ́ etí ẹ̀ látẹ̀yìn wòóì. Wọ́n máa fọ́ etí ẹ̀ lá. Ìwọ nìkan ni mo rí tó jẹ́ blogger lórí Facebook yìí, lórí social media, tẹ́ pé ó máa ń jìyà gbé. Má jìyà gbé of Cairo ní ẹ́. Tẹ́ni, má jìyà gbé of Cairo, jìyà gbé of Cairo. Ó tẹ̀ ti jẹ́ gbé ná, ó ti jẹ́ gbé, ó ti jìyà yẹn gbé. Tẹ́ni, ó ti jìyà gbé, jìyà gbé of Cairo, jìyà gbé of Egypt. Ó ti jìyà. Ah, tó bá wá yá, wàá máa gbọ́, "Ah, mo ti jìyà, mo ti fara ṣiṣẹ́, mo ti fara ṣiṣẹ́." Kí irú iṣẹ́ wo ló ń ṣe? Ìwọ iná nìkan nínú Yorùbá Nation, ìwọ yìí nínú Yorùbá Nation, kò sí ẹni tó bá ń ṣiṣẹ́ lọ́ndà ẹ̀ tó kì í bú. O máa ṣépè fún wọn ṣáá ni, wàá drag wọn ni. Bó àṣẹ máa larúkọ lé wọn lórí nìyẹn. O kì í o kò sí ni, kò sẹ́ni tórúkọ ẹ fi ẹ́ lẹ́nu. Mò ń gbọ́ Láti, Láti, ṣe Láti ń ṣẹgbẹ́ ẹ? Ṣé Láti ń ṣẹgbẹ́ ẹ? Ẹ́ kò tẹ̀ sí pé bóyá níjọ́ kan kò kàn tẹ̀ fi respect sórúkọ ẹnìkan tó tẹ́ pé bá tó bá ń bá sọ̀rọ̀ ẹni yóò ní bẹ́ẹ̀ jà wá dẹ̀ ti sáré larúkọ mọ́. Ó mọ̀ pé tí gbàgbós tó bá ti ń ṣe gbàgbós, tó bá kàn ti ń larúkọ mẹ́nìkan, that means pé o ti fẹ́ wọ́ ẹni yẹn nìyẹn, o ti fẹ́ drag ẹ̀, o ti ń drag ẹni yẹn nìyẹn. Ẹ́ wọ́n ní Awíkókó tún dó ẹ. Awíkókó tẹ́ pé irun tó gbé sórí ó dàbí irun abẹ́ wèrè tó ti lọ́pọ̀ lọ́pọ̀ lọ́pọ̀. Wọ́n ló dó ẹ. Ṣé lóòótọ́ ni? Ẹ mi ò mọ̀ yẹn o, ìyẹn mi ò ṣú ọ̀bọ̀. Mò ń béèrè ní. Tẹ́ni sọ fún mi. Tó bá ṣòótọ́ ni, màá cover ẹ. Tó bá ṣe lóòótọ́ ni, màá cover ẹ, màá defend ẹ. Wọ́n ní Awíkókó dó ẹ rí. Ṣé lóòótọ́ ni? Mò ń béèrè ní omi ò ṣú ọ o, bọ̀ wọ́n ló dó ẹ. Ṣé lóòótọ́ ló dó Awíkókó? Ṣó dó ẹ? Ẹ ahun ló ń ra ahun he, ahun òun ló ń rí ahun he. Awíkókó, torí èmi náà máa ń wo, mo máa ń wo program yín náà gbà yẹn. Awíkókó ọ̀dàlẹ̀, ìwọ èṣù onílara ọ̀dàlẹ̀ gbogbo ẹ ẹ ó ń ṣòfófó, ó jalè, àrùn gbogbo lára rẹ̀. Tẹ́ni.
Ó ń ṣòfófó, ó ń jalè, àrùn gbogbo lára rẹ̀. Ó ló fẹ́ wọ depression. Pẹ́ kó tó wọ depression. Èmi gan mo wọ depression, mo wọ depression. Kò hàn lára mi nì, but èmi mọ̀ pé ó máa hàn lára ẹ̀. Gbogbo ayé ló máa mọ̀ pé o ti ní depression. Gbogbo ayé ló máa mọ̀ pé o ní depression. Màá make sure pé gbogbo ayé ló mọ̀ pé o wà ní depression. Kíní burúkú yìí, wàá ti believe pé bóyá torí pé mo ti ní ẹ má sọ̀rọ̀ sí Tẹ́ni, ẹ má bú Tẹ́ni, wàá rò pé bóyá o lè sọ̀rọ̀, wàá rò pé o lè sọ̀rọ̀ torí pé o ti rí pé mi lè fi gbogbo ara pa òwe yẹn. Wàá ti rò pé bóyá torí pé wọ́n ti lè pòwe o, ẹ kó wá máa gbogbo àwọn òwe tó mọ̀, kó wá máa fi jèrè ọ̀rọ̀ lára mi. Wàá wò, wàá máa tí pẹ̀lú máa treat fuck up ẹ. I go treat your fuck up. Tẹ́ni, mo ní mo máa treat fuck up ẹ. O ò tí mọ̀ kankan. Ìwọ àti ta ni? Ta ló ń jẹun tájá ń jùrù? Ìwọ, màá nù ẹ wá flat, màá nù ẹ wá bend. Ẹ́ ngbà wọ́n ní no friend in Cairo, no family, no children, only her in one room. Ah, Ọlọ́run má jẹ́. Depression gidi nìyẹn. Stage three, stage three of depression nìyẹn, stage three of depression. Èmi ń sìn báyìí tí mi ò lọ́rẹ̀ẹ́, mi ò tẹ̀ lọ́rẹ̀ẹ́, mi ní kinní kí má tún wá ní ẹni tí màmá bá sọ. Depression ni. Ìwọ dẹ̀rẹ́ ò lè coexist pẹ̀lú èèyàn. That is your problem. You cannot coexist with human being. You cannot. You have that problem. You have human pro you have human coexistence. Ó ní problem with human coexistence. That is your problem. And tó bá dẹ̀ ti wà nírú problem yẹn, kò sí tó ṣe ní máa wọ depression. Wàá kàn máa wọ̀ ṣeré ni, bọ̀ ṣáà máa pray pé kó má lọ wọ̀ sí time tẹ́ pé bóyá tí ilé bá dá, kó máa wọ̀ sí time tí àwọn èèyàn bá wà ládùúgbò, kán lè máa rescue ẹ. Ṣó ti yé ẹ? Kán lè máa rescue ẹ. Ṣó ti yé ẹ? Tẹ́ni, yé wá fún mi mọ́. Mò ń wọ̀n ẹni, yé wá fún mi mọ́. Tó bá wá fún mi, wàá jẹ ìyà, wàá jẹ baba ńlá ìyà, wàá jẹ baba ńlá ìyà. Èmi ń sọ fún ẹ, wàá jẹ baba ńlá ìyà. Ó ní tèmi ò bá wá sórí social media, ó ní mi ò ní ṣí, ó ní mi ò ní jẹun. Ṣé wo ò mọ̀ wípé iṣẹ́ tí mò ń ṣe yìí gan-an, Tẹ́ni, sórí iṣẹ́ tí mò ń ṣe yìí, iṣẹ́ tí mò ń ṣe kò tẹ̀ wá jẹ́ ń lówó lọ́wọ́ bíi pé kí n má ṣiṣẹ́. Sórí tí mi ò bá ṣiṣẹ́, tí mo bá wà tí mi ò ṣiṣẹ́, tí mo kàn wà, tí mo kàn káwọ́ jọ báyìí, ìjọba èmi náà máa bọ́, wọ́n máa bọ́ mi. Oúnjẹ àárọ̀ á pé, tọ̀sán á pé, tìyálẹ́ta á pé, kí n tó wá tó jẹ talẹ́, ó máa pé pé pérépé. Wọ́n á máa tún ṣàánú mi pé, à, ẹ bá mi ṣàánú, ẹ bá mi ṣàánú ọmọ yìí, à, kò ṣiṣẹ́, kò níṣẹ́. Ẹ ele wàá kàn rí opportunity báyìí, owó ele wàá ti wọ account ẹ, wàá lọ check account balance báyìí, wàá ti bówó báyìí bẹ́ẹ̀, wàá fẹ́ lè dákú. Bọ́n ṣe ń ṣe ń bí nìyẹn. Tẹ́ni, èmi kọ́ ni ẹlẹ́dàá ẹ tó lọ dá ẹ sí, tó lọ dá ẹ sí ibi tí àyànmọ́ ẹ ò yẹ kó rọ̀ mọ́. Àyànmọ́ ẹ ló choose ibi tó fẹ́. Àyànmọ́ ẹ ní kò ń ṣe mí. Wàá máa bínú, wàá máa lára, wàá máa ní mo ní views. Ṣé oye views tí mo ní òun ní owó tí mo tó fẹ́ wọnú account mi ní? Tẹ́ni, kí ló tó ṣe fẹ́ parẹ́ síjọba lọ́rùn? Èmi kọ́ mo kó bá ẹ̀, èmi kọ́ ni mo kó bá ẹ. Tẹ́ni, yé lára mi mọ̀. Kí ló ṣẹlẹ̀? Stop it, stop it. Ṣebí ìwọ yìí kan náà, nígbà tí justice for Mohbad tí ò pè é, tí ò gbé ẹ tẹ́ pé you cannot coexist with the other host, you cannot coexist. O lè, you cannot, o lè tolerate. You cannot tolerate people. O lè coexist with people. Wàá máa ṣe bíi pé bóyá ìyá kan ló jọ bí yín, bàbá kan ló jọ bí, ò ní fẹ́ mọ̀ pé ní different characters, kó o bá lè ṣe kíni, kó o lè manage character olúkálùkù. You cannot. Tí ẹnìkan ló máa ń yí ẹ, tí ẹ yìí nìkan ló máa ń yí ẹ. Kí ló ṣe é? Wọ́n fi ṣe ẹ ni? Ṣé wọ́n fi ṣe ẹ ni? Tẹ́ni, ṣáàfi ṣe ni? Àfi ṣe ni? Yes, you dey fight. Àbáyé ilé ìbàjẹ́. Tẹ́ni, tẹ́mi store ṣàbáyé ẹ̀ bàjẹ́ ẹ́. Ṣé wọ́n fi ṣe ẹ́ ni? Ṣé o ní bipolar ni? Ṣé o ní bipolar ni? Tẹ́ni, kí ni problem ẹ? Mi ò bẹ́ ìjà, ó ń bá mi jò, ó ń bú mi.
Ìwọ ń bú mo ń subject mi sí bully. Ṣé mo ṣé any financial life ẹ, ṣé mo dá sí rí ni? Ṣé mo mọ financial life ẹ ni? Ṣé bí is your personal life? Ṣé mo dé personal life ẹ ni? Kí ló tó fi nu ẹnu sí personal life tèmi? Ṣé wọ́n sọ pé oye views tí mo ní ni ó ní owó tó máa wà account mi ni? Ọ̀dẹ̀ ní ẹ̀, mùmú idiot ní ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo sọ pé wàá fi ọwọ́ kékeré gbá ńlá ṣe show fún mi tẹ́ni, èmi àti ẹni tí Kàrímọ́ sì mo ti gbé sẹ́gbẹ́ kan. Mo sì understudy Kàrímọ́ lọ́wọ́, mo understudy Kàrímọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni tí any of Kàrímọ́ empire kinní kan tán bá wá fún mi, Kàrímọ́ máa forí ko. Bẹ́ẹ̀ ni mo sọ. But sórí ìwọ tẹ́ni, ìwọ ló oní lọ fún jẹ́, lọ fún jẹ́. Mo gbà say no to bully, lọ fún jẹ́. Ìwọ ló ń sọ say no to bully. Ìwọ lẹ́nu ẹ, lẹ́nu ẹ. Kayus boy, orí ẹ bàjẹ́. Kayus boy, orí ẹ bàjẹ́. Olóṣì, ó jẹ́ máa lọ sí platform tẹ́ni tó ti ń ṣe hook up. Ó jẹ́ lọ máa ṣe hook up ẹ jẹ́jẹ́ lọ́dọ̀ tẹ́ni àbí àbó ṣí èrè. Kayus boy, ó jẹ́ lọ máa ṣe nǹkan kíní ẹ̀ lọ́dọ̀ tẹ́ni, hook up. Ó ṣe justice kò gbé, ò lè coexist. Ó ń ṣe hook up, hook up, hook up gan kò hook up, kò gbé ẹ náà ni. Òtúnṣì pàpà ìwọ́dún kínní, òtúnṣì pàpà ń ṣe justice for Mohbad. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìwọ yìí kan náà ẹ ló ń sọ pé o ní evidence. Evidence yẹn náà máa jẹrà mọ́ ẹ lọ́wọ́ ni. Gbogbo anything tó bá lọ ní, jẹ́ kó jẹrà mọ́ ẹ lọ́wọ́ tẹ́ni. Ṣó ti gbọ́? Ìwọ yìí kan náà ń fún ní evidence tẹ́ pé o ò lè fún legal team. Ìwọ náà ò lè fún legal team ní evidence, o ò lè jù síta, o ò lè fún legal team. Jẹ́ kó jẹrà mọ́ ẹ lọ́wọ́. Jẹ́ kí kíní ẹ̀, anything tó bá ní, jẹ́ kó jẹrà mọ́ ẹ lọ́wọ́. We don't want it. Àfẹ́. Ṣó ti gbọ́? Evidence tí wàá sọ pé òun flash, tí wàá máa ṣe báyìí, tí wàá máa ṣe báyìí, tí wàá máa ṣe báyìí, tí wàá máa ṣe báyìí fún wa, tí wàá máa ṣe báyìí, tí wàá máa ṣe báyìí, tí wàá máa ṣe báyìí. Àfẹ́. Tó bá ti lè lọ fún legal team, tó bá ti lè lọ fún legal team ẹ́, àfẹ́, àfẹ́. Ó di jẹ́ kó jẹrà mọ́ ẹ lọ́wọ́. Anything tó bá ti ní dání, ìwọ náà, anything tó bá ti ní dání, tó bá ti lè fún legal team, let it die with you. Ohun ìyá Túndé tó ló gbà, ó ló lọ ṣe investigation yẹn, ó ló gba ohun ìyá Túndé, ó ló gba ohun ìyá Túndé nígbà yẹn la dẹ̀ ní àtẹ́níà. Ó mà ṣe, òun ló mà lọ gbà, òun ló mà lọ ṣe wàhálà yẹn, òun ló mà rán yàn lọ nígbà yẹn. Ó dẹ̀ gbá dání títí títí. Kí ló fẹ́ fi ohun ìyá Túndé ṣe lápò ẹ? Kí ló fẹ́ fi ṣe? Ó dẹ̀ gbá títí títí títí, ò lọ fún legal team, ó send ẹ̀ sí legal team, ó mú dání síbẹ̀. Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? Justice for Mohbad náà ń sọ. Lọ fún legal team Mohbad, lọ fún lọ́ọ̀yà Mohbad. Mi ò sọ lọ́ọ̀yà Mohbad ó lé o. Lọ fún legal team Mohbad. Ṣó ti yẹ? Lọ fún legal team Mohbad, but to make money on it, ara ló ń ta ẹ́. Yes, mo máa. Why won't I make money on it? Kí ló dé tí mi ṣe ní make? Orí ẹ̀ ni mo ti fẹ́ make money ni. Ara ló ń ta mí. Ara wo ló ń ta mí? Kí lára ń ta mí fún? Beauty Adéọlá, kí ni ara ń ta mí fún? Ìwọ gan, èmi gan mo lè, if you like, bring out your life outside. Èmi máa make money out of your own life. Ṣó ti gbọ́? Ẹ̀yin kíní burúkú, ẹ̀yin ọ̀dẹ̀ yìí, ẹ̀yin idiot, ìdọ̀tí àná yìí. You make money, gbogbo nǹkan títí wọn ò ju pé you make money, you make money. Gbogbo nǹkan tí wọ́n rí, ìlara ló ń ba ayé yín jẹ́. Ìlara òun ló ń ba ayé yín jẹ́. Why BJ didn't give legal team Mama Mohbad voice? Let me tell you, ìyá BJ, voice tí BJ play, tips of an iceberg ni. A tip in an iceberg. Ó ní BJ tó play, ó ní BJ play. Ìyókù ó lọ fún legal team, ó lọ fún legal team ní yòókù. Ó dẹ̀ play àwọn tá a gbọ́. Ok, kí ló dé tí òun náà ò ṣe kó lọ fún legal team?
Òun náà ṣe lọ fún legal team. Ṣé mo ní kó wá fún Comfy ni? Ìwọ Beauty yẹn, ṣé mo ní kó wá fún mi kí n fi make owó ni? Ṣé mo ní kó fún mi ni? Ṣé èmi ní legal team ni? Mo ní kó fún legal team? Ṣé èmi ní legal team tí mo fẹ́ fi make owó? Gbogbo tí wọn ò ju she make money, she tí bá wá make owó ńkọ́? Tí bá ṣé èmi kọ́ ni? Ṣé ìwọ ló ra data fún mi, àbí ìwọ ló ra fóònù fún mi? Fóònù tí mò ń maintain, ìwọ ló rà fún mi. Tí bá wá make owó ńkọ́? Is TikTok is for you to make money. Ìwọ tí ò bá mọ, ìwọ tẹ́pẹ́ bá wà ní Nàìjíríà tó lè tó make owó lórí TikTok, tí ẹ nìyẹn. That is your own, tí ẹ nìyẹn. I don't care. Ṣó ti yẹ? Mi ò lè tì torí pé mo ṣe justice for Mohbad, torí pé comment tó lórí burúkú yín máa kọ. Yes, àwọn ìkànnì, most, some of you, kò ṣe gbọ́ anybody o, not everybody o, some of you olórí burúkú tẹ́ pé you are just money, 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 ó make owó, money, money, òun lẹ máa ibi owó yẹn lẹ olójú yín máa ràn mọ́. Iṣẹ́ téèyàn ṣe, you will not see, but I don't care. Mi ò lè ti torí justice for Mohbad kí n lọ deactivate monetization mi. Wọn ò bí yín kú, wọn ò bí yín kú. Èmi ò lè, I cannot do it. I can't do it, and my children will be on social media. Mi ò lè ti torí any one of you kí n lọ sọ pé mo gbọ́mọ mi kúrò lórí social media. I cannot. My children have their social life. I can use my children for anything on social media. Ẹ tó bẹ́ẹ̀, wọn bí yín da. Èmi ò kí, I'm not for pé kí anybody handcuff me. I cannot handcuff myself. No, I want to be free. I want to have my social life to myself. I to understand. Ìyẹn ẹ̀yin kí tìtorí pé ibi kẹ́ má bàa máa kọ comment o, torí pé kí Tẹ́ni má máa sọ pé kémi tó jẹun o, kí n tó mu gàrí o, kí n tó jẹ̀bà, kí n tó ṣe gbá o, kí n tó ṣàwo o, mo gbọ́dọ̀ wá sórí TikTok o. So kí n máa bẹ̀rù yẹn, kémi máa bẹ̀rù yẹn, kí n lọ deactivate kíní. Mo rò pé ẹ sì èrè, mo rò pé ẹ sì èrè, ẹ ti yí lórí ẹ̀yin kíní burúkú yìí. Ìgbà tí mi ò ní àwọn olórí burúkú fans tí mi ò ní wọn, ẹjọ́ kò ń ṣe everybody, ẹjọ́ àwọn olórí burúkú kan wà, àwọn àsáwọ̀ tó máa sọ pé tójú wọn máa ràn, ó ti make owó, ó ti make owó. Bó tẹ̀ ṣe pé bóyá account mi, bóyá ó tẹ̀ ṣe pé account mi red ló wà tí mi ò make anything, títí yín ni pé ó ti make owó. So ẹ fẹ́ kèmí máa ṣí account mi fún yín lójoojúmọ́? Ẹ fẹ́ kí n máa ṣí page mi, kí n máa ṣí inner room account mi, kẹ́mi máa ṣí fún yín? Mo rò pé ẹ sínwín, ẹ ti sínwín bíi music pivot á ní ẹ ti sínwín. Mo rò pé ẹ ti sínwín, ẹ ti ṣí èrè. Kí wọ́n máa ṣí inner room mi, kí máa ṣí fún yín pé kẹ́ ẹ wo mi ò make owó. Tí n bá make owó ńkọ́? Ẹ̀yin mi ò ní sẹ́nìtì ṣẹ́rí gbogbo stupidity yín yẹn lèmi fi ń make owó. Tẹ́ ẹ̀ bá torí yín ò bá pé, I'm just giving you that tip. Gbogbo stupidity yín yẹn tẹ́ni ìwọ ń sìn báyìí, ṣé rí pé mo ti fẹ́ make owó ń sìn? Ṣé o ti rí? Torí yẹn o ò lè rí mi kí n kọ bad comment fún ẹ lórí comment ẹ, because mo mọ̀ pé wàá fi mí jẹ, wàá fi mí cash out. O ò lè rí mi kí n drop bad comment sórí kíní anybody. O ò lè rí mi bẹ́ẹ̀, because tó bá fi make video, tó bá fi comment mi ẹ make video, wàá tún fi ọpọlọ mi, wàá tún fi orí mi, wàá tún lọ fi cash out ẹ, wàá fi cash. But most of you, you don't know. Nǹkan tí ẹ bá ti mọ̀, let me tell you, ẹ jẹ́ kán educate yín, ẹ jẹ́ kí wọ́n educate yín. Ẹ mọ̀ nǹkan kan, stupidity yín wọ́n máa fi cash out ní, stupidity wọ́n máa fi cash out ní. Bá fẹ́ fi olórí burúkú àfin Ẹkúndayọ̀ tó wá sí ìbáyìí sí bá fẹ́ fi cash out ọ̀làǹsì, ẹ ti rí lórí page mi. Before you know it, kí ló máa tún ṣẹlẹ̀? Wọ́n bá mi drop nǹkan kan síbẹ̀. Ṣé mi ti fọpọlọ ẹ̀? Ṣé mi ti fi cash out? Mo ti fi cash out, but wọ́n ò mọ̀. Ìwọ tẹ́nísì, wọ́n lọ wo many video tí mo ti ṣe fún ẹ, màá tún fi ẹ́ cash out. Ṣé kò wá tán báyìí? Ṣé ò ní pokùnso báyìí? Ìjọ́ wo lo ò ní parẹ́ ẹ̀ tó ò ní pokùnso, Tẹ́ní? Ìjọ́ wo lo ò ní pokùnso? Ẹ́ máa drop bad comment. Ẹ mọ nǹkan kan, nǹkan tẹ̀ bá mọ̀, you ask question. Nǹkan tẹ̀ bá ti mọ̀, you ask question. Ẹlòmíì ṣe rí comment lásán ló máa fi cash out. Tẹ́ bá lọ sọ́dọ̀ B2 Baby, ẹ mọ̀ pé ó máa ń sábà ń reply comment. B2 Baby, Bọ̀bọ̀ ọmọ Benin tó máa ń bá wa ṣe justice yẹn, tó máa ń ṣe true justice yẹn, B2 Baby, ẹ máa mọ̀ pé ó máa ń reply comment. Ṣe rí comment tó máa ń reply yẹn, ó fi ń cash out ní. Tẹ́ ẹ bá mọ̀, you don't know. Ẹ kàn máa ṣe rádaràda, ẹ máa ṣe òṣè, ẹ máa ṣe rádaràda because people will pity you. Tó bá bú mi síbẹ̀ pé ẹ wo kun ẹ̀, ẹ wo bó ṣe rí, ó dàbí àmọ́ ẹ̀bà, ó dàbí àgbá, ó dàbí gbó, dàbí àwo, tí bá crop comment yẹn tí mo post, àwọn èèyàn wọ́n tún máa bá mi bú ni. Wọ́n cash out ní ẹ̀. Ọ̀dẹ̀ níyí, mùmú mùmú yálà ìyá ẹni tẹ́ni wèrè ni ẹ. Mo máa mute ẹ, ṣó ti yẹ màmí? What is this? I don't want.
Mommy, that second band, I fit cut it.
So ìyálà ìyá ẹ, ìyálà ìyá ẹni tẹ́ni, wàhálà tẹ. Ṣé mo bá tẹ́ni ju anything ni? Èmi àti tẹ́ni ẹ ṣé mà. Mummy Allspice, thank you ma. Small yansh dey shake o, small yansh dey shake o. Tẹ́ni, wọ́n ní small yansh dey shake o.
I thought you don't like I like.
Small yansh dey shake o. Ẹ̀yin kíní burúkú, ignorant ló máa pa yín. Ignorance yẹn ó máa pa yín ni. Tẹ́ni, ignorance ló máa pa ẹ́. Instead ẹ kó concentrate bí wàá ṣe fi ẹ̀yìn kí náà ti pè é. Ẹ ṣé mà, thank you so much. Ẹ ṣé mà. Bí wàá ti ṣe fi Turkey, ìlú àràbù tó ti máa báyàn sọ anyhow yẹn, instead ẹ kó fibẹ̀ sílẹ̀, kó máa ronú bí wàá ṣe fibẹ̀ sílẹ̀. O ò ronú bí wàá ṣe fibẹ̀ sílẹ̀. Èmi tí mo wà ní working country bíi bọ̀dá láti ẹjẹ̀ rẹ́rìn, bọ̀dá láti wá ní working country. Bẹ́ẹ̀ ni o, èmi tí mo wà ní working country, èmi ló ń rí sí, èmi ló ń rí sí. Èmi náà máa crop nǹkan tó bá sọ, màá tún máa fi make owó lórí ẹ. Ṣé kò yẹ kó o sì lẹ́nu ẹ̀ kó dákẹ́? Tó bá mọ̀ pé ò fẹ́ kí n make owó, wàá dákẹ́, wàá dákẹ́ báyìí, wàá sọ mí di àgbàdo inú ìgò. Àgbàdo inú ìgò ló yẹ kó sọ mí dà. Ẹ ṣé mà, thank you ma. Ẹ ṣé mà. Àgbàdo inú ìgò ló yẹ kó sọ mí dà, kó kàn máa wò mí báyìí, kó máa wò mí, kó ranjú kalẹ̀ because ò fẹ́ kí n make owó, wàá dẹ̀ fi mí lẹ̀. Ó yẹ kó fi mí lẹ̀ ni, but o ò ní fẹ́ ignorant yẹn kò ní lè jẹ́ kó fi mí, kò ní lè jẹ́ kó dákẹ́. Liver, liver. Kò ní lè jẹ́ kó dákẹ́, kò ní lè jẹ́ kó dákẹ́. Wàá kàn, you be coming for me, for you coming for me, màá máa fi ẹ́ jẹ owó ni. Owó tó fẹ́ kí n fi ẹ́ jẹ yẹn, I go use you cash out. Yes, nonsense. O rò pé túlétúlé ni ó ń túlé, òun ní òun ló ń fún ọmọ yẹn ní, òun ló ń fún Kàrímọ́ lọ́fúnjẹ́, lọ́fúnjẹ́, lọ́fúnjẹ́. Ó ò dẹ̀ lẹ́mìí, wọ́n gangan ò lẹ́mìí, ìwọ fúnra ẹ ò lẹ́mìí ẹ́. Nonsense. Ìwọ tó ní kéèyàn lọ fúnyàn jẹ, wọ́n gangan ò lẹ́mìí, ò jẹ ṣẹ́kù síbì kankan, ò jẹ ṣẹ́kù. Kíákíá ló máa ń ní depression. Mélòó la tí fún ẹ jẹ́ ǹsìn tóun ẹ ti há? Tẹ́ni, tẹ́ni, mélòó náà tí fún ẹ jẹ tí o ẹ? Please, please.
She draw my
Ó yá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Mélòó ni wọ́n fún ẹ jẹ tí ohùn ẹ ti há, ohùn ẹ ti ya sáré há? Báwo ló ṣe fẹ́ reply mi sìn, Tẹ́ni? Báwo ló ṣe fẹ́ dá mi lóhùn? Báwo ló ṣe fẹ́ dá mi lóhùn, Tẹ́ni? Jẹ́ kó di woro sí woro o, mò ń dúró o. Jẹ́ kó di woro sí woro, wàá mọ̀ pé èmi gan lọ́rùn wàhálà. Ó rò pé Tẹ́ni, gbogbo àwọn tó máa ń bú ẹ ló rò pé o lè máa dá lóhùn. O lè dá everybody lóhùn. You go just get hypertension, simple. Stage two hyper, stage two hyper. Gbogbo comment pátá ló fẹ́ máa dá lóhùn. O lè dá gbogbo comment lóhùn, kò possible. Ẹ wọ́n ń bú ẹ lórí kinní, ṣé wọn ò bú èmi lórí tiẹ̀ ni? Bọ̀bọ́ tó jókòó tó máa ń ṣe ẹ mi, Ọmọtọ̀ṣọ́, Ọmọtọ̀ṣọ́ lórúkọ ọ̀bọ yẹn. Ọ̀bọ yẹn á máa sọ̀rọ̀ báyìí, á dẹ̀ máa dákú lọ́nà, á máa sọ̀rọ̀, á máa dákú lọ́nà. Bọ̀bọ́ yẹn tó ń bú èmi, ìwọ ò ṣe sọ pé kinní kan àbí kò bú mi? Ṣọfẹ́ ní kò bú mi? Ọ̀bọ tó máa ń sọ̀rọ̀ tá máa ní ẹ̀ẹ́ ẹ̀ẹ́ tá tún máa sọ ẹ̀ẹ́ tá máa sé mi, tá máa sé mi. Ìwọ ò ṣe sọ, èmi ò ṣe máa sunkún pé wọ́n ń bú mi. Mi ò ṣe sunkún. I don't need that.
Tán bá bú mi, wọ́n bú mi náà nìyẹn. But ìwọ ò fẹ́ kí wọ́n bù wọ́, but ìwọ lè búyàn, ìwọ lè sáré pèèyàn lórúkọ. Ìwọ ni wàá ní Joseph, Joseph. Ìwọ yìí wàá máa ní Múyìwá, ó mọ̀, wàá máa dárúkọ lórí everybody. O ò dẹ̀ fẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún ẹ. Ìkà ni ẹ́, Tẹ́ni, ìkà ni ẹ́, Tẹ́ni. Lower it, lower it. Ṣó gbọ́ mi? Lower it. Ìkà burúkú. Nǹkan tó ń ṣe fún yàn, o ò ní fẹ́ kán ṣerú ẹ̀ fún ẹ. Kí ló dé tó ń ṣe fẹ́ kán ṣerú ẹ̀ fún ẹ? O ò ní fẹ́ kán ṣerú ẹ̀ fún ẹ. O dẹ̀ fẹ́ ẹ gbogbo ṣinṣin tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ló fẹ́ máa wọ́n. Ẹ á máa ní jòsí, jòsí, jòsí. Tó bá dẹ̀ ń sọ pé ìwọ Tẹ́ni ọmọ olófò ń sìn, gbogbo wọn, everybody ni wàá máa dá lóhùn. You don't do that. Tó fẹ́ pariwo ṣe tán àti parẹ́ nìyẹn. Tó bá ń dá gbogbo every dick and everybody tó bá ti ń comment, especially comment yẹn, especially comment yẹn, a máa wò pé ṣé gbogbo comment wa máa dá lóhùn ni? Ẹ ìjọ wo mi tẹ̀ mọ́ platform tí mo lọ tán ti bú mi, wọ́n bú mi, bú mi, bú mi, wọ́n fẹ́ bú ọ̀tá mi pa. Ṣé èní náà ni? Èní ni mi tẹ mo tẹ̀ ṣe mi tẹ̀ rí wọn, mi tẹ̀ rí wọn dẹ̀ pọ́dọ̀ òkè ọ̀dọ̀ Zara, ọ̀dọ̀ Zara ni mo lọ tí gbogbo wọn ti ya síbẹ̀, tí gbogbo àwọn tí Kàrímọ́ tó bí gbogbo àwọn empire Kàrímọ́ wọ́n ya síbẹ̀ tó ń bú mi. Mo tẹ̀ ṣe bíi pé mi ò rí wọn. Èmi màá máa dá yín lóhùn, màá wá constitute nuisance lórí platform oní platform. Mi wá nílè sọ̀rọ̀ tí mo fẹ́ sọ gan, mi ní lè sọ. Irọ́, you don't do that. But you bá ti wá sórí platform ní platform báyìí, nǹkan tó lé ẹ, mo rántí pé nǹkan tó lé ẹ kúrò lórí platform kan tó ò fi lọ sẹ́ni platform títí di èní nìyẹn. Mo sì rántí incident yẹn. Wọ́n bó ṣe ń reply wọn, òun reply gbogbo comment section, gbogbo àwọn tó bá ti fà á láṣọ, tó ń fà á níbí, fà á níbí lòun reply. Bó ṣe cause commotion jọ ẹ̀yìn, ó wá bínú kúrò bẹ́ẹ̀ títí dèní tó fi lọ sí platform ní platform wọn. O ò lè coexist. O ní àmójú kúrò kan, mójú kúrò ní nǹkan kó ọ̀rọ̀ tó bá wá kó sọ, kó sọ, kẹ́ sọ nǹkan tẹ́ni sọ. Irọ́ ni o. Wàá make sure pé o jà kúrò lórí panel yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé Young Daddy? No, mi rò bẹ́ẹ̀. Bíi kó jẹ́ Westo, bíi kó jẹ́ Westo. Ìgbà yẹn Westo máa ń ṣe kinní dáadáa nígbà yẹn. Westo máa ń ṣe kinní dáadáa nígbà yẹn. Kó ó dà pé bíi Westo ni, bóyá Westo àbí Arífá náà mi, ṣárífá ṣá, ṣárífá ni ṣá. Young Daddy ò tí ì bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ó ti pẹ́ o, ó ti pẹ́ tó wá, ó wá dá jókòó, ó wá ń ṣe lonely, lonely at the top, lonely, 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 lonely on my mind, na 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 na, I don't know, na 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 particular. Ṣé ti yé yín? Ó wá ń ṣe lonely at the top, ó wá lọ ń wọ depression. Kí ló dé tó ń wọ depression? Kí ló dé tó ń wọ depression? Tí kì bá ń ṣe wípé ò lè bá èèyàn gbé. Mi ti ẹni mo rí rí láyé tẹ́ pé ò lè bá ènìyàn gbé, ò lè bá ọmọ ènìyàn gbé. Kí ló dé tó ò fi lè bá ọmọ ènìyàn gbé? Ẹ́ ṣé ó ti ń pariwo mi ni? Ó ti pariwo mi. Tẹ́ni o jẹ́ má lọ́wọ́ depression, mi ò mà ní kàtà àbí? Ẹ́ ọ̀fun mi máa clear. Orógbó kan ni mo máa jẹ tọ́fun mi máa fi clear tán. Tẹ́ni tẹ́ni, ìwọ yìí kan náà ló block mi fúnra rẹ̀, ló tún hàn block mi. Ìwọ tó block mi, tí mo bá fẹ́ wá wò ẹ́, tí mo bá fẹ́ wá wo nǹkan tó ṣe fúnra mi, mo tún ní account tí màá fi wò ẹ́. Mo ní account tí mo máa fi ń ṣọ́ ẹ, tí mo máa fi ń wò ẹ́ nígbà yẹn, nígbà tèmi àtẹ tajọ ṣe, tajọ fúnra wa nígbà gbòs. Ẹ̀ ló máa ń ṣe ẹ́, má máa rèé pé bóyá ẹlòmíì ò lè ṣe kínní. No, tó bá ti ń wà too ṣe kínní, too expectant. Ẹ ó betray Sunday Igboho, wàá máa gbọ́ Sunday, Sunday, àwọn Igboho, no, Igboho tẹ̀ sí dá. Ó máa ń pè ní orúkọ ẹ̀ gangan. Bẹ́ẹ̀ ni, monitoring spirit, ó máa ń pè lórúkọ ẹ̀ gangan. Very, you are rude, ó rude, ó rude. I must tell you the fact, ó rude.
Yes, ó wà pa ó tún wà paranoid schizophrenia. Ẹ tún bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ máa kọ àwọn medical term, èwo ló tún jẹ́? Wọ́n ní schizophrenia, wọ́n lòun ló ń jẹ́ paranoid, eh? Paranoid no, schizophrenia, eh? Schizophrenia lady ó ní tẹ́ni paranoid schizophrenia, eh? Kò tẹ̀ tún wá ń ṣe ordinary paranoid, ó tún gbé nǹkan, ó tún ní another orúkọ tí ò ṣeé pè, tí ó tẹ́ pé èèyàn ò lè pè easily, eh? Ṣe rí schizophrenia, paranoid, àwọn tó mọ̀wé wà níbí báyìí o, eh? Ṣe rí Facebook, wọ́n kàn máa dákẹ́ síbẹ̀ ni. Ẹ ṣe bíi pé wọn ò gbọ́ nǹkan kan. Ẹ̀yin ẹ lọ ṣe mistake, ẹ lọ ṣe mistake lórí Facebook. Àníkẹ́ Titus náà máa wà lórí Facebook, wọ́n máa dákẹ́. Ṣẹ́rí wọ́n wà lórí TikTok ń sìn, ṣẹ́rí bọ́n ṣe ń flow, wọ́n ń flow bọ̀ká lórí kinní ni, wọ́n kàn máa wò mí ni, wọ́n máa dúró de mistake, kí n ṣe mistake, ibẹ̀ náà máa dúró de lórí Facebook. Ẹ kàn rí wọn pé, ẹ kàn rí pé àwọn èèyàn wà ń bẹ̀. Ó kẹ́ ẹ̀ síbi iṣẹ́, ẹ kàn rí pé àwọn èèyàn wà ń bẹ̀ lórí Facebook, wọ́n dẹ̀ máa wò yín, wọ́n dẹ̀ ní dá yín lóhùn. Wọ́n kàn dẹ̀ máa ètò tó máa fẹ́ comment, wọ́n á comment. Tó bá ní comment, tó bá wọ ẹlòmíì, wọn ní comment títí tó máa fi kú. Wọ́n dẹ̀ máa ẹ̀ bá lo 6 hours lórí Facebook, wọ́n á kàn yẹ̀ dúró, wọn ní dá yín lóhùn. Ah no, wọ́n gbádùn yín ni, wọ́n gbádùn yín ni. Tẹ́ bá dẹ̀ ti ṣe mistake báyìí, tẹ́ bá ti ṣe mistake, wọ́n máa bá yín dì dání, wọ́n á keep ẹ̀. Tẹ́ bá ti ṣe mistake, wọ́n á keep mistake yẹn, wọ́n á dì mọ́, wọ́n á dì dání síbẹ̀. Bọ́n yẹn ń ṣe nìyẹn lórí Facebook. So bó ṣe rí ni ẹ̀ ò tẹ́ni part one lélẹ́yìí ó jájọ máa jọ ṣe ẹ̀ kó tó di pé wọ́n ní kọ́ńfì. Èmi máa ń jà jù, èmi máa ń ṣe kíní. Aláyọ̀ ní mi, ẹ̀ ṣe gan, thank you so much. Èmi máa ń jà jù, èmi máa ń ṣe gbá ẹ̀, màá jẹ́ kán bú mi lọ, màá jẹ́ kán bú mi lọ. Àbí Òkìkí lọlá, ìyá ẹ̀ mad. Kí n tó mute ẹ, ìyá ẹ̀ ó mad, bàbá ẹ̀ ó mad, ọmọ tó bí àtẹ àbí ètò máa bí ó mad. Olórí burúkú ara ẹ, ò ní ṣe oríire, wàá fi orí gbèpè ni. Ṣé orí ẹ̀yìn orí ẹ̀ máa dọ́ta, ọwọ́ ẹ̀ tó fi kọ comment síbí, ọwọ́ ẹ̀ yẹn máa gbiná ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Òkìkí ọlá, olóṣì, ọmọ àlè, wèrè, ṣé mo mọ̀ ẹ́ rí? Lórí burúkú, jẹ́ mute wèrè, olóṣì. Òní bẹ́gbẹ́ pé. Ẹ request, ẹ send the request, ẹ send the request. Ẹ send the request. Anike Titus. So ẹ jẹ́ n fi opportunity, let me use this opportunity to thank everybody. Ẹ ṣeun gan ni o, gbogbo ẹ̀yin tí ẹ nawọ́ sí mi fún ti birthday mi àti owó giveaway tẹ́ni pé kí n fáwọn èèyàn. Lórúkọ Jésù, iná ní tán lọ́wọ́ yín o. Ẹ ní náà kan tán kẹ torí kan o. Ẹ ní ṣòwò short o. Lórúkọ Jésù, iṣẹ́ ò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́ o. Thank you so much, everybody. Ẹ ṣé o. God bless you o. Mummy wa yẹn tó tún bá wa, tó tún fi ọwọ́ ẹ, tó tún ṣọwọ́ sí ọmọ Success. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣọwọ́ sí ọmọ Success, account tí ó wà òkè ó ti wà lọ́wọ́ mi o. Account tó wà òkè ó ti wà lọ́wọ́ mi, ṣó ti yé yín? Account tó wà òkè, because àwọn èèyàn ti sanwó sí, àwọn èèyàn tí wọ́n ti ń sanwó sínú account yẹn. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ yín ò ní ṣẹ̀wọ̀n o, ọmọ yín ò ní ṣẹ̀wọ̀n, ọmọ yín ò ní bọ́ sọ́wọ́ o. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan o. Ẹ̀yin tẹ́ bá mi fowó sínú account ọmọ Success, thank you so much o. Ẹ ní ọmọ yín ò ní jìn sọ́fìn ayé o. Ẹ ní ṣe orí burúkú o. Ẹ ṣé gan o. God bless you o. Thank you so much, because tí ọmọ Success, tí akáde ọmọ Success náà wà available ni, Òun náà máa ṣe justice for Mohbad because òun náà ń ṣe justice for Mohbad. You need to rest. Eh, really? Igelidia, I need to rest. Okay. You ẹ lè wá, you can go and lay me to rest. You can go and lay me to rest. Igelidia, lay me to rest because I don't know when to rest. Okay, Igelidia, you are free to lay me to rest. Okay, lọ mú lọ tẹ́ mi sùn. Igelidia, abẹbẹlúbẹ ìṣẹ̀lẹ̀ ló ń bá wọn, òun ló ń bá wọn déta. Má fi lọ mi dá sí orí mi báyìí. O ní àìṣù. Can you tell your daughter, ọmọ ẹ 5 years, pé you need to rest? Ṣé tó bá fẹ́ sùn kò ní gun orí bed? Ìgèlìdíà, ẹlẹ́nu ẹlẹ́nu yọké ṣọbọlọ́ yọké, ẹlẹ́nu bí ẹnu kẹ́tù, ó ṣẹnu gúngùn bí ìgò Maggi, olóṣì. I need to rest. Abẹbẹlúbẹ, idiot. You need to rest. Òun sọ fún mi if I want to rest, ìwọ wàá sọ fún mi pé I should go and rest. Nonsense. Ìṣẹ̀lẹ̀ ló ń bá wọn dé tàwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́, kò lẹ́kọ̀ọ́ kankan. Idiot. Ẹ lè ẹ send the request. Ní dé tí kìíní wọn ṣe. Mummy jí bèbè kalẹ̀ o.
The Bluetooth device is ready to pair.
Ó ṣe dé ṣé àlàáfíà ni?
Adúpẹ́ o.
The true justice fighters for Mohbad, àwọn tó jólótìtọ́ àti lódodo, tó bẹ̀rù Ọlọ́run, tí wọ́n ṣàbòsí, tó ń fi kan pè kan, tó ń fi pé dúdú funfun ni.
The Bluetooth device is connected successfully.
Mo fi ìfọ Ọlọ́run, mo gbólúwa.
Close that door. I don't like that noise. Close it.
Ẹ mummy Comfy, it is well with you and your family. Aburú kò ní dé ọ̀dọ̀ yín, ogun ayé ò ní borí yín, kò ní borí gbogbo wa tá à ń jà fún títọ́ àti òdodo. Ọ̀rọ̀ mi máa lọ straight. Ṣe mọ̀ lórí ṣẹ́ni mi ìfẹ́ fẹ́ anybody ní kí ó wà mi ìfẹ́ make anybody relevant. Ṣe mọ̀ ń gbà mí, ọ̀pọ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣẹ́gìrì, kò wọ́ọ̀tì àti máa dá wọn lóhùn, but nǹkan tí mo ní ni pé àdàbí. Àdàbí.
Mummy G babe, Mummy G babe, mi ò tí fẹ́ dárúkọ Kàrímọ́, mo ṣì ó ṣì wà under my under watch.
Àti tiẹ̀ dárúkọ.
Ó wà under.
Fún wọn tí mi ò sẹ́ni fi fún wọn tó ń sọ gbogbo ohun tó ń sọ yẹn, ó dà lé wọn lórí by fire by force. Àdàbí tí n bá sọ, tí n ṣépè fún àbí tí n sọ̀rọ̀ sí wọn, that is it. Moving forward, lórí Tẹ́ni ológo olófo, I will call you. Do you know why I'm angry with her? Tẹ́ni bú bàbá láti jọ yìí, Tẹ́ni insult bàbá bọ̀ tí mi ò bá wá fún ẹ, tí mi ò tiẹ̀ sọ̀rọ̀ ọkọ̀ mo ṣe làdàbí ẹ, tí mi ò sọ̀rọ̀ tó lóun ṣépè, tó lóun sọ̀rọ̀ ọlọ́ ìlẹ́jùmọ̀ àmọ́ kọ́ mo ń rẹ́rìn ni, màá wo bí Ọlọ́run ṣe máa bá mi mú fún ẹ padà. Èmi ò ní ògùn kan tí máa ní ògùn kan pèèyàn kan. No, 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 no. I believe in God Almighty Father. Ṣé wàá ní Tẹ́ni tó mú mi bínú sí? Tẹ́ni jọ rẹ̀ ló tó dẹ̀ nílara. Èmi kọ́ ni àwọn tó ẹ̀ṣẹ̀ mọ́ ló mọ̀. He have been doing that. A fẹ́ máa jẹ́ kó òun nìkan kó wà wájú kókókókókó, ó dẹ̀ máa ń parọ́. But why àjọ kó ṣe pé báyìí mo ètè bọ̀ nǹkan tí mo fi gbá tiẹ̀ ń sìn, wọ́n máa bú bàbá, wọ́n máa insult bàbá, oníwò ní òṣì wo ni wàá kò lẹ́nu, wàá sọ̀rọ̀ pẹ̀lú ìlà ohun tó kalà sóhùn ìdí ìrà. Ẹ̀yin tí ẹ̀ ń gbìjẹ̀, ẹ̀yin tí ẹ̀ ń gbìjẹ̀ ní tẹ̀sẹ̀ dárúkọ ẹni kan, you are not relevant to me. Ẹ̀yin tẹ̀sẹ̀ pé ẹ lọ pólí platform ẹ̀, you are not relevant. Why tó fi máa sọ̀rọ̀ sí bàbá bẹ́ẹ̀ yẹn? You are so rude. O lè máa sọ̀rọ̀ bá tẹ máa báyọ̀ wí, there is a way you go. Kí ni bàbá yẹn ṣe fún ẹ? Olóòpẹ̀ rẹ̀ wòlíì òsì, wòlíì òsì kìíní kan bó ṣe pé níyẹn mi ò ló mo lè mí náà lè sí yàn jẹ. You need to stop it. Ojú ọ̀rẹ́ lójó wa ní òsùnkún àbòsí ẹkún wo wọ́n ló ń parẹ́ ẹlẹ́kùn.
Ó dẹ̀ ń parọ́, ó instigate ìjà. Nígbà àwọn tó sọ pé kọ́ bá jà, kọ́ ń ṣe kíní, one try, ìwọ ní no. Ṣó olórí ẹbí òun tó ń ṣe ni? You know what he's doing. Mo dẹ̀ tún sọ, mo tún tún sọ, ẹ̀yin tẹ́ rò pé ẹ lè jẹ́ ẹ lè lé wa kó lọ́dọ̀ olórí ẹbí, a lè má wá sí platform olórí ẹbí. For the meantime, we are still with him. Èèyàn ti tèmi lọ lórí ẹbí, èèyàn ti àwa kọta ti mọ̀ láti jọ́jọ́ lọ lórí ẹbí. He respect me and I respect him. Ẹ̀yin lè máa ń fẹ́ forí àwọn èèyàn gbá èèyàn pọ̀. Ẹ fún lórí ẹbí lẹ̀, ó ń ṣe títí, ó mọ tó ń ṣe, but ẹ má ẹ instigate ipe kí káwọn èèyàn kan lè jà. Ẹni olórí ẹbí ẹ̀yin náà fẹ́ bá jà. No one is coming for him, but he's standing and saying the truth. Ẹ̀yin gan lè fẹ́ kó change, but àwa náà ń gbàládùra bá ṣe mọ̀ tẹ́lẹ̀, kò ní change sí that way tẹ́yìn fẹ́. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ lórí ẹ̀, because we are not be coming here. I can call him anytime, but I will tell you, tẹ́ni gangan yìí mo bá ní issue, the more you come from, unless you have to come out and apologize to Baba for all what you said, you call him o insult. Ẹgbẹ́ ló ń ṣe ni. Bó bá tẹ̀ jẹ́ pé ẹgbẹ́ ni ẹ tó tí nǹkan ṣe bẹ́ẹ̀ yẹn fọ́mọ ẹ̀, o bọ́ sókè níjọ́ oníjẹ tàbí jẹ́rìí, o ò tí sọ̀rọ̀ gbogbo àlá ní ẹ́dí conversation. The next thing, o wọlé gbàgbà o, you are a coward. O ò ṣe fi tẹ́ni ẹ̀ wọlé, o wá ní o lọ fi kinní kan temporary àbí temple whatever tó fi wọlé. O wá ń sọ ẹ̀mọ́ mi jíbe kan, ò mọ, o mọ kí ni. You are evil, you are bad, alábòsí ni ẹ until you come out to apologize to Baba. Èmi kò àjíjọ máa wọ̀ ni, àjíjọ máa wọ̀ ni. Ìwọ ló ń ṣépè pé ló máa dàlẹ́ lórí ẹ̀mí àdàbí tí wọ́n bá sọ̀rọ̀ sí bàbá yẹn oníwòlú òṣì. Look at you. I don't come to your platform. Báyà nǹkan tó ti ṣe báyà lórí Facebook or lórí YouTube àbí ètò ti lọ ni. I don't watch you live 'cause you are rude. Tó dẹ̀ máa ń parọ́ onílara ó lára Lady K títí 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 tí nítorí ṣẹlẹ̀ sọmọ yẹn, ó ti lálẹ́, Ọlọ́run ti fi wọ́n, wọ́n dẹ̀ jàjàbọ̀. Ó sọ̀rọ̀ sí Gbòho, ó bu, ó sọ̀rọ̀ sí gbogbo ibi tó bá lọ náà, máa bàbẹ̀ jẹ́, wàá kúrò, wàá parọ́ mọ́ wọn. Ó jẹ́ rọra parọ́, ó wá ní oṣù kú oníwọ̀ ní kò parí ìjà. You came for the Mummy Comfy too. Àwọn òtí ẹ̀ ní pé Mummy Comfy kí wọ́n kọ́ sọ̀rọ̀ sí ẹ, but tí ẹ ti ń pọ̀ jù. Be careful. Má máa sọ pé torí pé ẹ bá ti kọlà sóhùn yẹn ẹlẹ́nu ọ̀rọ̀ èébú lẹ máa kàn bú. Ìwọ yèpè ìwọ máa ń ṣe ń tiẹ̀ èpè tẹ́ pé gbogbo sórí gbogbo ìwọ wà ó kàn ń padà. Ní báwo gan orin fún wọn nìyẹn wà ní lálàá láwo ló lá tó wọ́n gbọ́ jẹ́ kí bàbá oníbàbà kọ́kọ́ ẹ̀ balẹ̀, ó dẹ̀ ń bú bàbá, ó lẹ́kọ̀ọ́ ni nbọ̀lẹ̀ ti já wa. Ògbọ́n náà fẹ́ feel pé you belong to, you don't belong. You are classless to the bottom line. Arokian babe, okọlà sóhùn, bushy girl. Be careful, I'm just warning you. You come for Baba, I will come for you. Onídàá ti mọ̀ mí, but don't come for Baba lọ́ba. Respect him. Òun ló lù sọ níjọ́ tí wọn náà òpùrọ́ dẹ̀ yẹn, níjọ́ tó ní wọ́n gbẹ mọ́tò tó ń wẹ̀ kiri ní Yorùbá Nation, wọ́n máa dáwọ́, àmà dáwọ́ fún ẹ tí gbogbo ẹ̀ ń panic tá à ń gbàdúrà. Ọlọ́run á bí ẹ wàá ní wàá gòkè níjọ́ òun náà òun ṣépè ará oko, ó wá ń ṣépè kínní kan máa gbọ́n mọ́. Ó jẹ́ ṣọ́ọ̀rẹ́ gan. Ẹ jẹ́ mọ ọ̀rọ̀ tẹ́ máa sọ, àwọn tẹ́ máa sọ sí tí ọ̀tẹ̀ ṣépè fún yín tó máa bounce back fún yín. You have to be careful, bush girl. Gbóhùn mi jíbe tó tún sọ̀rọ̀.
Tẹ gbé mi sókè o, mo sì fẹ́ type pé kẹ́ni kọ́ má block mi léni o.
Bóyá ṣọ́ọ̀rẹ́ Ẹ̀hán màá hàn ní block yìí. Mummy kan fi blessed counter ní ẹ má block àwọ̀ wọ́n mi ò kọ́ máa block.
Mi ò mọ moderator tó block mi 2 days in a row.
Ẹ jọ̀ọ́, má block.
Moderator wọn.
Ẹ jọ̀ọ́, má block, ẹ jọ̀ọ́.